أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله وأصحابه وسلم، آمين. أما بعد، adáwọ̀pẹ́ fún Ọlọ́run, alhamdulillah. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run gbogbo bá nàbọ̀ Muhammad, gbogbo àwọn afáwa tí àgbà ìmọ̀ látara wọn nígbà tí wọ́n dákọ̀ gbogbo wọn ni Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn tó kù láyé, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Mo fẹ́ analyze àwọn pọ́ìntì ọ̀rọ̀ àfáà kan ní òní dákọ̀, àmọ́ àwọn onílàákàyè tí wọ́n bá mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé mi kì í ṣe èsì ọ̀rọ̀ fẹ́ anybody. Látijọ́ yìí táwọn èèyàn ti máa ń takò ọ̀rọ̀ ọ̀fà sáwọn tí wọ́n bí wa, n kì í bọ̀tà fẹ́ nìkan kan lé sí ọ̀rọ̀ àbí kí n mo fẹ́ sọ pọ́ìntì kan lórí ẹ̀, but Islam nífẹ̀ẹ́ sí kí ẹ máa ṣe dìfáàhùn fún tó bá jẹ́ al-insaniya, tó bá jẹ́ personality yẹn. Islam nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ gan. Afáwa yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Maulana Sheikh Ahmadu Labib, idfa billati hiya ahsan, mo ní àwọn pọ́ìntì kan ní ọ̀rọ̀ wọn. Àkọ́ńbẹ̀ ni pé wọ́n ní wèrè kan, wèrè kan ó ń láwà ní. Al-Qur'an sọ fún wa pé bi'sal ismul fusuq ba'dal iman. Ẹni tó mọ̀ pé ìwà àti ẹ tíjọ lájọṣepọ̀ dáadáa rí, tó ti wálé rẹ̀ rí, tó ti wálé rẹ̀ rí, tọ́wọ́ ti pa yín pọ̀ rí, tó wá ń pè ní wèrè. Ṣe pé eléyìí já mọ̀ wípé ẹni tó pè yẹn ń wèrè, sáà pé òun náà ń wèrè padà ni, àbí kí la fẹ́ pè? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé àfáà yìí sọ wípé òun fi ògo mọ́ríkàsì tànà ògo rẹ̀. Ògo mọ́ríkàsì pọ̀ lóòótọ́ tó ṣe tànà ògo, pé àwọn mọ́ríkàsì náà ń pè òun wá sí, ṣé bá ń pè wọn náà jọ àwọn lọ, ó ṣe tànà ògo tiẹ̀. Nítorí kò mọ̀ ní wípé walillahil izzatu jami'an, Ọlọ́run ní máa ń fi yẹn hàn láyé. Àwọn tó ń pè wọ́n yìí ní ìṣẹ̀ṣẹ̀ bá ń sanwó náà fi ń pè wọ́n. Èyí tí ó sì sanwó yóò já sí pé kọ̀rábà àti al-alaqatul matin tó wà láàrin wọn, al-matina tó wà láàrin wọn. Àfáà yìí dákọ̀ wípé àwọn ilé sàláàtì pé Nakibul Ashrafi fúgàgì tẹ̀lé wọn lẹ́yìn tí Nakibu fi kú, bàbá ni Mawlana Sheikh Labib máa ń pè Nakibul Ashrafi rahmatullahi alayhi. Àwọn afáàsì máa ń sọ wípé dìsín àwọn yìí ń tẹ̀lé Nakibul Ashrafi Amirul Jaysh, ó dá sí kí wọ́n wá balẹ̀ wọn jẹ́ nítorí wọ́n fẹ́ súnmọ́ ẹnìkan, wọ́n fẹ́ súnmọ́ ẹnìkejì ni. Àbí yẹn ṣe máa wà láàrin àwọn èèyàn nu fámìlì tí ó wàá torí pé òun súnmọ́ kálukú yóò wá balẹ̀ wọn jẹ́. Ó dákọ̀ Amirul Jaysh, ó dá ní ìsìn o, láti gbà tá Amirul Jaysh ti kú ní ìsìn, láti yọ ọdún dìsín, ṣé Amirul Jaysh ní ń pè wọ́n káàkiri lọ́bi tán lọ l'Ábùjá, tán lọ l'Ékòó, tán lọ ńbàdàn, l'Ákúrẹ́, ní London, ní Canada, tán lọ káàkiri, sáwọn náà ń pè wọ́n lọ bẹ̀? Àwọn èèyàn táwa fẹ́ máa sọ̀rọ̀, ẹ̀dá máa sọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Pọ́ìntì àwọn èyí tí mo kọ́ fẹ́ múnu ẹ sọ yẹn mọ̀ wípé ẹni tẹ́ fẹ́ kọjú ìjà sí kì í ṣe màrìkàzí o. Nǹkan ọ̀kan ní máa ń dùn mí ni wípé tá a bá ń wá kí nǹkan ó sopọ̀, ẹ̀yin kó dẹ̀ wá ń bi kí nǹkan ó máa tú. Hey, subhanallah azim. Al-Qur'an sọ fún wa pé qad alima kullu unasin mashrabahum. Òǹkálukú máa fa àtúkọ ní kíw. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, àwọn bàbá tó bí mi lọ́mọ ẹnu wọn gbà apá àwọn èsì màrìkàzí 100%. Àmọ́ níbi tá a lọ ayédè yìí, kò sẹ́ni kankan láyé yìí tí ó jẹ́ ọmọ tí ń rìn ní line academic tí ò ní gbáwájú àfa màrìkàzí kọjá. Èyí wọn nu orí tọ́lọ̀ ṣe Sheikh Adam ni. Gbogbo àwọn àfa àtọkọ wa ń jáde àpáta láti bẹ̀rẹ̀ dé parí, láti ìgbà tí mo bẹ̀rẹ̀ diploma tí mo fi parí ń Jamiatul Hikma, gbogbo wọn pátápátá 99% wọn màrìkàzí ni gbogbo wọn. So àwa yìí lè sọ pé màrìkàzí ni wá, a lè sọ pé màrìkàzí ni wá bil alaqa ma'al ahbabi wal asdiqa wa bil alaqati ma'al ulama al barara fi madinati Ìlọrin. Àwa lè pe àwa màrìkàzí, ṣùgbọ́n qad alima kullu unasin mashrabahum. Àfáwọn ní PhD holder yìí, bàbá àwọn ọdún sọ̀rọ̀ kan láìpẹ́ pé you can gbé wọn àyìnzẹ́ rántí mọ́.
Ẹni bàbá ní pé you can have bóyá masters and still be an idiot. Ìyẹn lè ní PhD holder kó tún jẹ́ idiot nígbà mi. Èmi láì kí n máa ṣe kí n máa tàtọ́ lóhùn lọ síbi personality èèyàn, òun ò fi kọ́ wa bẹ́ẹ̀. Al-Qur'ani sọ fún wa pé ala innahum humul mufsidun walakin la yash'urun. Ìwà àfáà tó ń sọ pé nìkan yìí ọ̀tá mùdírù ni nílọrin lónìí, láwọn èèyàn tó bá jẹ́ mọ́kìkà sí tán pọ́nbélé tójú wọn tó nǹkan, wọ́n mọ̀ pé wọ́n yìí náà làkọ́kọ́ ọ̀tá mùdírù. Wọ́n tó ń pè é ní pé ẹ̀ ń dasọ̀rọ̀ lé wa àà ta ni o. Àwọn tá a kéré lọ́jọ́ orí gan, a mọ̀ pé mùnáfíkì ni yín sí mùdírù markaz, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ́yìn ni kò kàn wá. Ẹ̀yin kẹlẹ́ débi tẹ́ wá sọ̀rọ̀ mùdírù láì da, ẹ dọ̀hún ẹ sọ̀rọ̀ mùdírù láì da nílọrin tá a wà lónìí. Ìfẹ́ máa dákọ̀ àwọn èèyàn torí pé kí ni, ẹlẹ́kọ̀ọ́ ni mí, àwọn tó bí wá dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́. Nílọrin tá a wà yìí, ṣebí mi àti yín àti bàbá wa àgbà láti wo yẹn, Professor Khidir, pẹ̀lú àwọn dókítà kan àtọ̀rẹ́ mi tó wà Mọ̀dínà ní Sàfà Mufti Abdulkawish, lájọ lọ sílé bàbá wa ìmáàmù àgbà ńjọ́ kínní àná tá a kú lọ́wọ́ àwọn alájà àgbà. Mo máa ń bẹ́ nínú mọ́tò ńjọ́ náà, nínú mọ́tò Professor Khidir ńjọ́ náà. Ẹ mà tẹ̀lé wa délé ìmáàmù àgbà mọ̀ ní gbogbo ohun tó mọ̀ sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ kò mọ̀ sí ìṣó mọ̀ yé wa sí. Àwọn àbá yìí dẹ̀ ń wá, àwọn àbá yẹn wá tó dìdì wò, wọ́n ń wá kí nǹkan ó so papọ̀, kí gbogbo àwọn àfa ó jẹ́ ọ̀rẹ́ ara wọn, kí gbogbo nǹkan ó dùn papọ̀ láàrin àwọn àfa. Ẹ̀yin dẹ̀ ń da gbogbo ẹ̀rú, kò dá bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Àfa òní PhD yìí, ẹ̀dẹ̀ wa ń sọ̀rọ̀ ayé di pípé pẹ́ nìkan kan ò lè kọjú yín. Èyí tẹ̀ ń ṣe yìí kú díẹ̀ káàtó fa, wàláhì kú díẹ̀ káàtó. Ẹ̀kọ́ àti ìjọmọlúwàbí tá a bá lọ́wọ́ àwọn tó bí wa la fi máa dákẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a nífẹ̀ẹ́ lómi lé sí. Mùdíwù náà mọ̀ pé ìfúnra lára yín náà mùnáfìkì ni yín, wọ́n kàn ń tàháṣá, wọ́n kàn ń àmàlà yín, mu'amalatul uqub, mu'amala uqubi náà ń bá yín lò. Ẹ̀yin náà ẹ̀ ń tán àbá yìí, ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa, àwọn yẹn máa mọ̀ yín gan. Ẹ sì wá ń zàkàrà yín bí pẹ́yìn lẹ mọ́jú nù ọmọ Sheikh Adam, bí pẹ́yìn nìkan lẹ mọ́jú nù Màrọ́kíza. Ẹ jẹ́ magazine wọn bẹ lára tèmi náà. Gbogbo dáhùn sí báwa táwọn kò sẹ́jẹ̀, kò sẹ́ni tí ò sẹ́jẹ̀ wọn lára rẹ̀. Qasaman bil hayyil qayyum, mo búra bàbá tó dá mi, wallahi summa billahi alladhi la ilaha illa huwa. Títọ́ àwọn tó tọ́ wa àti ibi tán ti bí wa ó dá nísìn. Ẹ̀yin sọ pé wọn ò nífẹ̀ẹ́ mọ́kíkàzì, wọn ò nífẹ̀ẹ́ Sheikh Adam. Ẹ bẹ èmi tẹ̀mí sọ̀rọ̀ nípa fẹ́ Sheikh Adam wọn náà, torí mi wà ní mọ́kíkàzì ní ọdún tó kọjá yìí. Àwọn èèyàn mọ bí àárín èmi àti Sheikh Adam ṣe rí. Ọlọ́run tó sì dá mi náà sí mọ̀, èmi ò ní ìlọ́rọ̀ sọ ń pa ọ̀rọ̀ èyí hùn láàrin ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti Sheikh Adam. Ṣé tí bàbá mi bá nífẹ̀ẹ́ mọ̀kíkàzì, tí o bàbá tó bí lọ́mọ, tí o bá nífẹ̀ẹ́ Sheikh Adam, tí o nífẹ̀ẹ́ tí ń jẹ́ mọ̀rọ́kíza, èmi ò fẹ́ fẹ́ yàwó ìwà lọ́mọ mọ̀kíkàzì mo fẹ́ fẹ́ ń wà ní ó dá o, ó fẹ́ àgbà fún ọ, àtúnbọ̀ délé wọn tí wọ́n gbà yíwọn ni. Tó bá yẹ pọ́n ní hekdu kan àbí dọ̀gínà kan sí mọ̀lánà Sheikh Adam rahmatulahi alayhi, àbí sí gbogbo tí ń jẹ́ mọ̀rọ́kíza lápapọ̀, síbí wọn ní rárá, àwọn olódì wa ni, àwọn bàkà wa ni, ò lè ṣe bẹ́ẹ̀ ni. Àbá yìí mùnáfíkì ń pọ̀ fà. Àníyàn Sheikh Labibu sí ní olúwa mi ti fi ń dá wọn lẹ́jọ́. Al-Qur'an sọ fún wa pé wa ala niyyatikum turzakun, àníyàn oníkálukú lolúwa fi dá lẹ́jọ́. Àníyàn tiyín náà sílé bàbá yín, Ọlọ́run ti fi dá yín lẹ́jọ́. Ọlọ́run ọba ti fi ṣe kíni, ó ti fi dá yín lẹ́jọ́. Ẹni tí bàbá wa Sheikh Labibu ń pèpè sí òun náà ní al-ukhuwatul Islamiyya wa huwa yad'u ila al-insaniyya. Bí yẹn bá ní bọ́ńdù nazar, yóò mọ̀ pé Sheikh Labibu ò sí bí kí lè Sheikh Adam àbí káàrin mọ̀ ìkàsẹ́kẹ̀ kan ó dàrú. Ó dà nínú ọdún yìí ní ìsìn láàrin pa àti mú January àti wà ní March kìlá báyìí ná, March 29 lónìí báyìí ẹsẹ̀ wọ́n ti lọ wá àti pé tèmi gan fúnra mi bá kà, tí n bá ní kí n kà bí a bí 60 kìíní kan àbí 60 kìíní kan, àwọn tó wá pè wọ́n jù ń bẹ́. Kódà táwọn kankan màgìgàsí ń bẹ, màgìgàsí tó 20 ń bẹ náà, kódà àdàbí kò tó 20 ń bẹ. Ní tí ò yẹ yín nù, wa ala niyyatikum turzaqun. Bọ́lọ̀ ń bá ti fẹ́ kíyàn rí náà ní òrì. Ẹ wá ń sọ pé ẹ ṣe mítìnì pé káwọn màgìgàsí mọ́ pé wọ́n àsì mọ́. Tẹ́ ẹ bá ṣe mítìnì wọn máa lè ní. Tẹ́ ẹ bá ṣe mítìnì wọn, ọmọ àlè ní. Ẹ ṣe mítìnì wọn, àbá yóò mọ̀ mọ́ nǹkan kan. Ọlọ́run kọ́lé fún yàn, wọ́n ló fẹ́ wo ó wo tilétilé tó kọ́ ni. Ọlọ́run bá fẹ́ lóyàn, Ọlọ́run náà ni ó máa ló ń tọ̀hún lọ. Àwa sì máa ń pèpè sójú ọ̀nà pé ẹ̀yin káwọn àfa àwa ó sọ kan. Bàbá Sheikh Adam náà ti máa sọ. Al-Qur'an sọ pé innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Ìntí Islam sọ fún wa ni pé gbogbo ohun tí ń jẹ́ mùmínì lápapọ̀, lẹ́ni tí ò bá ti dìkíà rẹ̀ pé òun ṣe mùmínì, pé òun ṣe mùsùlùmí, Al-Qur'an sọ fún wa wípé ikhwa ní gbogbo wa. Lóòótọ́ ni Mudirul Markaz adamallahu hayatahu, kọ́lọ́n jájú bàbá pé wọ́n ń jẹ́ àfáà fún bàbá wa Mufti Ìlọrin tòní hafidhahullah wa ra'ahu. Àmọ́ tóun tí wọ́n ti ń jẹ́ àfáà fún wọn tóun náà, ọmọ ìyá ẹ̀sìn ló da gbogbo wa pọ̀. Ọlọ́run wa sọ fún wa pé al-mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Ọlọ́run ní ẹ ṣàtúnṣe láàrin mùmíní méjì tí bá ń jà. Tó bá yẹ pé ṣé wàá bíbu dúró sí pé ọ̀dọ́ miskin mo wà, yìnbá Mudirul Markaz ṣe ọ̀tá Mudiru ni mí, mufti la sọpọ́ọ̀tì, ṣé kò ní dìjà? Ṣé kò ní di pé ọ̀tá Mudiru ni kíníkan kíníkan? Àbí tá a bá sọpọ́ọ̀tì pé ó dá o, mufti èèyàn wa ní òun la tẹ̀lé lọ, àbá Mudiru ṣe, ṣé kò ní di wàhálà? Yóò di wàhálà. Wọ́n tún wá dúró déédéé. Àti pé ṣé wọ́n máa ń tẹ́ pé wọ́n fún lé ọba ní wàá fà bàbá wa tẹ́ ń sọ̀rọ̀ yìí, sẹ́yìn bàbá ń pè àwọn àfáà ń lé ọba tẹ́ pè wọ́n, sẹ́yìn máa ń tẹ́ pè wọ́n fún bẹ́ẹ̀? Ọba lọ́rin ń paná ogun, ìwọ́dẹ̀ ń wúná ogun kalẹ̀. Kódà ẹ̀yin fúnra lára yín lẹ̀ ń fọwọ́ ara yín ba nǹkan bàbá wa Sheikh Adam jẹ́ níwọ̀ àfa yìí. Ó dábí wọ́n ń lọ nínú ọ̀gá ọ̀tá mùdírù tèmi ọkọ̀ mọ́ ńlọrin yìí. Ẹ̀yin nínà kódà kí tó mọ̀ pọ̀ Sheikh Adam ní àyèmọ́yá tí wọ́n máa pàdé tẹ́ sọ̀rọ̀ bàbá yín láì tẹ́ sọ̀rọ̀ bọ̀dá yín láì dá ń bẹ̀. Kódà ẹ má wọn torí pé ẹ fẹ́ dá wájú mùdírù kí a fẹ́ jáwọn èèyàn kan bọ́. Mùdírù dẹ̀ gbẹ̀gàn, wàláhì mùdírù gbọ́n, wọ́n nífẹ̀ẹ́ ọ̀sà tó ní agbára. Mùdírù Ọlọ́run bùn wọn nínú ìlàhíyà bí ẹ ti máa ń wo ọ̀rọ̀ tí sì máa ń gbọ́ yé. Ẹ mọ́ torí pé ẹ fẹ́ dá níwájú bá mùdírù kẹ́ wá bá àárín àwọn mùdírù àtàwọn èèyàn kan tó nífẹ̀ẹ́ wọn jẹ́. Tí mùdírù bá láwọn ò nífẹ̀ẹ́ Shehu Labibu, kò tú wọn lára wọn, kò dí ọlá wọn kú. Àwọn kọ́ náà ń pọ́ǹpù oríire fún wọn, àwọn kọ́ Ọlọ́run tó dá wọn, àwọn kọ́ ẹ̀dẹ̀ máa lé àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ mùdírù nítorí pé yìí fẹ́ dá wájú wọn. Ẹ má ṣe báyìí, ẹ ń balẹ̀ bàbá yín jẹ́ ní tẹ́ ń ṣe yìí. Ẹ má ṣe báyìí mọ́, ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run la'allakum tuflihun. Ẹ wá jẹ́ ń ka ọ̀rọ̀ Sheikh Adam fún yín. Ẹ lọ lè mọ̀ pé wàkàm sọ mi tí, wàkàm sọ mi tí yalqal mahamida daiman wàkàm natikin yajini thimara tanadumi. Kí yẹn dákẹ́, ẹni tó dákẹ́ tí ó sọ̀rọ̀, yalqal mahamida, yóò máa pàdé ẹ̀yìn. Ẹ̀ wá rí wàkàm natikin níbi kí ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ sáà fẹ́ dáná sáà àwọn èèyàn kan, ẹ fẹ́ bà wọn kan ló kọjẹ́. Yẹjí ní thimara tanadumi. Ẹ má kó bára yín, ẹ má buná sí ẹ má bu petrol sínú náà, ẹ má bà ń tó ti tò jẹ́, ẹ má bà ń tó ti tò jẹ́. Tá a bá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí ń bẹ lọ́wọ́ wa láwọn facts ni, kì í sọ pé à ń sọ̀rọ̀ lórí ahọ́n lásán. Ṣebí mi pàdé ẹ̀yìn jò ní lọ́nà Ọ̀yọ́ nígbà tá à ń lọ wá sí kan Ìbàdàn, mọ́tò wa wá bàjẹ́ sọ́nà ibi tọ́nà ò ti da lọ́nà Ọ̀yọ́ wọn. Ṣé bá pàdé yín, apọ́n yín lé gẹ́gẹ́ bí ọmọ àfa àgbà, asàpọ́nlé yín, àdúrà kí yín báyìí, àmúta àjòkó sí àǹdẹ́kù ń bẹ́ àwa kí yín inú mọ́tò yín tẹ̀ ń gbé lọ náà ni ẹ̀sìn ń náwó sí wa báyìí. Ẹ̀ tí ẹ̀ wá pẹ̀ méjì pé kí làwọn afẹ́ lẹ́yìn wá ń bí lọ́nà bí ọwọ́ àṣálẹ̀ yìí, kí ló ṣe wọ́n kẹ́ ẹ̀ tí ẹ̀ dúró? Tí báyìí ń lọ bí pẹ́ ẹ̀rí wa láwa ní sì ń bẹ lórí wa. Tó bá yẹ pé yìí ń wá kí nǹkan ó so papọ̀ ni, tí sọ pé ẹ fẹ́ dá ń bì kan fẹ́ ba bì kan jẹ́, ó yẹ kẹ́ ẹ lè wá bẹ́ẹ̀ ṣàtúnṣe láàrin bàbá Mufti àti bàbá wa Mudirul Markaz ni. Nígbà tó yẹ pé ọ̀rọ̀ bàbá sọmọ ni, ọ̀rọ̀ àáfàá sọmọ kéwù ni, ó yẹ kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣàtúnṣe láàrin àárín méjèèjì yẹn ni. Ṣe bẹ́ẹ̀ yìí náà, ẹ̀yin yìí náà à ń pàdé yín ló ń kíjì pa kọ́rọ̀ tó ṣẹlẹ̀ tí máa ń bá yín bẹ́ẹ̀, yóò ṣe wá di nísìnyí tẹ́fẹ̀ẹ́ máa wá di mùnáfìkì, tẹ́fẹ̀ẹ́ dípẹ́ fẹ́ dá wọn Yorùbá Mudirul Markaz, tẹ́fẹ̀ẹ́ wá bá àwọn èèyàn kan jẹ́ láì dá ń bẹ̀. Ìjà máa ń tá ṣe fa. Bàbá Sheikh Adamu sẹ́kù, kò sí ní tó sẹ́wọ̀n kù. Iṣẹ́ ọwọ́ wọn ni àfáà ní alimari yujiza bima yusidi himini amalin linasi mama tawala ani huwa mutana. Ọmọ èèyàn máa ṣẹ́kù pẹ̀lú tó bá ṣe níṣẹ́. Sẹ́yìn táyìn náà ń ṣe níṣẹ́ yìí, ṣẹ́ ṣẹ́kù dáadáa. Bàbá tó bí yín lọ́mọ ṣẹ́kù gbogbo ayé.
Ilé kéwú tiwa lónìí, ilé kéwú tiwa lónìí, bí yóò bá wọlé kéwú wa lónìí, nínú tẹ́lá tí ó ké tó fi dà fà tẹ́lá bàbá yín bẹ́ẹ̀ ìgbẹ́ yẹn kọ́ta ló bá yín kà lójú ayé yín gan wọn ò bá yín kà. Tẹ́ ẹ bá kú tán, ta ló bá yín kà mọ́? Ẹ̀yìn àwọn ọmọ yín tó bá yín pín káàkiri fáwọn èèyàn. Bàbá yín kí ló sẹ́wọ̀n kù? Al-Ikhlas ló ṣe bàbá Sheikh Adam kù. Sàkúrẹ́ yìí bá bínú bọ́ bá ti ń bínú mọ́ ń kí ló báyẹn. Bàbá Sheikh Adam kò sí ní tó sẹ́wọ̀n kù ju Ikhlas lọ. Sẹ́yìn ó sì ṣẹ́kù pẹ̀lú mú tẹ́ǹsì báyìí ní wàá fà ó ní PhD sọnù yìí. Ẹ wá ń tó gbé ẹ fẹ́ dáwájú mùdírù, ẹ wá ń sọ̀rọ̀, ẹ wá ń pè nìkan wèrè, ẹ ń pè bàbá ẹnìkan wèrè, ẹ ń pè ọmọ ẹnìkan wèrè, ẹ ń pè ọkọ ọmọ ẹnìkan wèrè, ẹ ń pè ìyàwó ọmọ ẹnìkan wèrè. Ah, sálẹ̀ pé bàbá ti yín wèrè kí ni yín dùn sí, àbálẹ̀ pọ̀ ọmọ yín wèrè kí ni yín dùn sí. Ó wá níyàwó máa ń sáyẹ̀lì kọ́ ọ̀húnlá o tọ́lá zamanu bihi khayran wa sharran sayajini kullama zara'a. Ìta iná ń gbìn sílẹ̀ ṣé àádámà yìí ẹ̀ka ẹ̀ka ńjọ kan, torí gbogbo tí yẹn bá gbìn náà ni ó kà. Ìtawà náà bá gbìn pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa àti pẹ̀lú ọkàn wa sílẹ̀ àfa àgbà Sheikh Adam ọlọ́dàkùn já ká, bẹ́ẹ̀ ni já ká. Ìtẹ́yìn náà wá gbìn sára mùdírù pẹ̀lú àníyàn yín àti inú ọkàn yín àti tẹ́ ń wí káàkiri gbogbo Ìlọrin láàrin àwọn èèyàn, tẹ́ ń wí káàkiri ẹ̀ débi ẹ̀ bà fà kan ẹ̀ bá fà kan. Ọlápẹ́ ẹjọ́ máa fa àgbà ní ńìlọrin yìí nínú àfa àtọ́ ẹ̀ka yé ju kò fúnlẹ̀ wa. Ìfẹ́ wọn dákọ ni o lọ́nà ọ̀nà àdúgbò wa sàlẹ̀ àbá yìí ẹ sọ́ra yìí fa tẹ́ bá àwọn èèyàn jẹ́ káàkiri fáwọn àfa ẹ sọ̀rọ̀ àfa yìí fẹ́lẹ̀ láburú. Ẹ bá kó lọ́nà ọ̀yà tuntun bá gbọ́ ba ẹ bọ́ sọ́nà kílókọ̀ọ́nà bíbí iná ọ̀nà sani ọ̀kín tẹ́ bá kó ń bẹ́ẹ̀ gbogbo ń tẹ̀ ń ṣe ńlọrin Ìlọrin yìí bó ṣe fẹ̀ tó yìí yàrá kan báyìí ni kò sí ní tó pamọ́ fún kálukú wa. Ẹ dáhùn torí Ọlọ́run, ẹ mọ̀jà tún wá bí wàhálà ó ṣe máa fẹ̀ sí, bí nǹkan ó ṣe máa parí ní ẹ̀ka àgbàlagbà ó máa ṣe, bí nǹkan ó ṣe máa parí làgbàlagbà lèmi lè wọ́n àgbàlagbà máa ṣe. Àtàkìrì gan nígbà táwọn ìkọ́kọ́ bẹ̀rẹ̀, èmi là kọ́kọ́ ẹni tọ́kọ́ ṣe fídíò fọ́ sínú àwọn ọ̀dọ́. Mo ní ẹ̀yin àfáà ẹ̀yin ọmọ kéwú látòrí mi, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yẹ mọ́jà dá sí i. Ní tá a fi ń dá sí i ni pé àwọn àbá yìí wọ́n ti dé ibi táwọn ń lọ nu ayé, ibi táwọn yìí ń lọ yìí jìnnà. Tá a bá dá sí i lónìí, sáà mọlẹ̀ tí ó mọ́ lọ́la, àmọ́ tá a bá mọ̀ ni àní dá sí wàhálà tí ń ṣẹlẹ̀ yìí. Ní tí mo sọ nìyẹn, kí a lọ máa take side pé ẹnìkan kìnìkan kìnìkan, kódà kọ́ ọ̀hún sọ báyìí pé ẹ̀rí ẹbí ni ààrẹ ni èèyàn kì í ṣe báwọn. Ṣẹ́ẹ̀sì rí àfáà yìí, bóyá nǹkan táfà yìí sì ń wá ni wípé kí àwọn àfáà sọ jáde pé mufti o, ẹ̀yin lẹ jẹ̀bi, bàbá mùdírò ẹ̀yin lẹ jàre, bàbá mùdírò ẹ̀yin lẹ jàre, mufti o ẹ̀yin lẹ jẹ̀bi. Àwọn ẹlẹ́kọ̀ọ́ yìí ṣe báwọn. Bàbá Sheikh Adam nínú àwọn dàáyìmù wọn nínú tẹ́ra àdínú nasiha wọn, bàbá wa pinnu ṣé ẹlẹ́kẹ̀ ẹlẹ́kìjì ẹlẹ́kẹta kọ́ ni bàbá pé kí n ṣí ọ̀nà. Bàbá wa sọ̀rọ̀ kan, bàbá sọ pé idha ta'allama alimun lid-din, bàbá ní bàfà kan bá kéwú tó ké e fẹ́sìn, wájábá an yu'allima ghayrahu. Bàbá ní tó jẹ́ nǹkan àkọ́kọ́ fọ́mọ kéwú tó bá kéwú lóní mímọ̀, kó kọ́ ẹnì kejì tó mọ̀, kó kọ́ ẹnì, kó kọ́ àwọn èèyàn minal muta'allimin, àwọn tó ń wá mímọ̀ láwọn ọmọ kéwú, kama wájábá an yu'allima al-'ammata. Ẹ wo bẹ́ẹ̀ ni o, gẹ́gẹ́ bó ṣe dọ̀ràn èèyàn fún kókó gbogbo èèyàn náà minan nas, nínú àwọn èèyàn, àwọn èèyàn wọn náà sọ ń bẹ̀ wọn, àwọn èèyàn tó yẹ pé àwọn ò ní láǹfààní àti wá tẹ́tíra síwájú ẹ̀, làwọn followers táwọn bọ́ta ní ìsìn sórí Facebook tó ń sọ̀rọ̀ kan bẹ̀ pé ó yá o látọ̀ sọ́dọ̀ àbíbù nísìnyí o, ó yá mufti kìnìkan kìnìkan, tó ń sọ̀rọ̀ tí ò dáa sí mufti, àbá ń sọ nǹkan tí ò dáa sí Mudirul Markaz sáwọn èèyàn táwọn àlẹ́gbẹ̀ẹ́ àwọn méjèèjì máa ń dín wọn onímọ̀ gbógun jà. Sheikh Adam wa sọ wípé fadhalika al-irshadu alladhi huwa wajibun minallahi misdaquha min al-Qur'an al-Karim qawluhu ta'ala. Bàbá sọ pọ́lọ́n sọ pé waltakum minkum, ẹ̀yin náà sì máa káyà yìí. Ṣé kìíní kan àwa mùsùlùmí ní àbòsí kan, àbòsí wọn ni wípé tá a bá ti débi ọ̀rọ̀ tó bá ti bá ọ̀rọ̀ tí wàá gan lọ, tó bá wa mú lọ, tó yẹ ká mú lò, àwa ní tẹ̀lé ọ̀rọ̀ yẹn lọ mọ́, àwa máa mú nǹkan míì, a máa mú ẹ, a máa lọ mú evidence kan wá tí ó máa ṣàwáhà ọ̀rọ̀ míì tí ó máa jọ̀rọ̀ tọ́lọ́hún. Kò dáa.
Kò dáa. Wọ́n ní kẹ́ yad'una ila al-khayri wa ya'muruna bil ma'ruf wa yanhawna 'anil munkar. Wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ tó yẹ pé yóò máa pè àwọn èèyàn lọ́bi tọ̀dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí ò ní máa dá fowó kalẹ̀ láàrin àwọn àfáà, ọ̀rọ̀ tí ò ní máa dá wàhálà kalẹ̀. Ṣé ń tọ́sọ̀ òun nìsín? Àfiwọ́ tó yẹ pé o ní àbòsí lọ́kàn sí wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìkan ló gbé jáde nígbè tìjà. Àwọn tó rí wọn pé òun ò kákúnjà, àwọn tó rí wọn pé tánilà káì, wọ́n ti mọ ibi tí wọ́n ń ta fọ̀rọ̀ lọ. Ọlọ́run dákun, má balẹ̀ Sheikh Adam jẹ́ o. Bàbá Mudiru Markaz, Ọlọ́run dákun, jẹ́ mi bàbá ogun fún wa, má kú ẹ̀mí wọn fún wa nísìn, jẹ́ kẹ́mi bàbá ogun fún wa pẹ́pẹ́. Gbogbo ohun tí ń jẹ́ Markaz lápapọ̀, ọlọ́mọ tù láéláé. Bàbá Mufti Ìlọrin, Ọlọ́run jẹ́ mi wọn ogun fún wa, má gbé wọn ṣubú. La ilaha illallah. Bàbá wa tó yẹ sàlàyé sínú, bàbá wa Sheikh Jamaluddin Yahya Murtada Babalagodi, ọlọ́mọba wa kẹ́ wọn, ọlọ́mọba wa yáàfin wọn. Bisimilayi kò lọ́wọ́ lọ.